Lágbólódò ni mò ń ké sí lọ́wọ́. Ìyá mi ọlọ́mú òru, arẹwà obìnrin, àwẹ̀dẹ̀ tán kó tó wẹ̀ mọ́. Ọ̀sùn torí gan mọ́rùn gùngùn wáyé, ó torí idẹ ọba wọn ní ọwọ́ gbọ̀ngbọ̀rọ̀ wálé ayé o. Ìyá mi ẹni di àìsú, ìyá mi ọ̀wá yanrìn ìwà yanrìn kówó sí àyọ̀ká mọ́kọ́rẹ́.